Alágbára ńlá darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí. Ọlọ́run tó ń jẹ́ èmi ni bọ́ sí ààyè rẹ. Ọlọ́run tó ń gbé inú ògo. Ọlọ́run tó wọ ògo ní aṣọ. Olúwa fi ògo rẹ ṣíji bò wá ní àárọ̀ yìí. Iṣẹ́ ìsìn wa lọ́jọ́ tuntun yìí, Olúwa tẹ́wọ́ gbà fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Rán ẹ̀mí mímọ́ sí ayé wa. Ọlọ́run kó gbọ́ kó gbà kó sì ṣe bẹ́ẹ̀. Lópin iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí, ayé ẹnì kọ̀ọ̀kan kó kún fún ẹ̀rí, ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti Kristi. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Psalm. Thank you, Lord. Psalm 35. Psalm 35 verse 18. Psalm 35 verse 18. Èmi ó ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá, èmi ó máa yìn ọ́ ní àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Ta la tún fẹ́ fi ọpẹ́ wa fún? Fún ohun gbogbo tí Ọlọ́run ti ṣe, fún ohun tí ò tí ì ṣe, ta la tún fẹ́ fi ọpẹ́ wa fún ní ọjọ́ tuntun ìbí ò ṣe ọmọ Ọlọ́run, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Ní àárọ̀ yìí, nínú àwọn ènìyàn tí Ọlọ́run kà yẹ láti rí ọjọ́ tuntun, láti rí ìṣẹ́jú tuntun, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún ẹ̀yin àti èmi, Ọlọ́run yẹn ni a fẹ́ kọrin yìn ní àárọ̀ yìí. Tinútinú wa, ẹ jẹ́ ká gbóhùn wa sókè, ká kọrin ọpẹ́ sí ọba àwọn ọba. Ẹ ṣeun Jésù. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, àtónígbà àjúbà rẹ, ó mà ṣeun ṣeun ṣeun. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, àtónígbà àjúbà rẹ, ó mà ṣeun ṣeun ṣeun. Ìbà rẹ Jésù o, olórí ayé, Ọlọ́run àwọn Ọlọ́run, ẹni àgbà ọjọ́ wọn ni, Ọlọ́run tó ń gbé ibi gíga. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, àtónígbà mojúbà rẹ, ó mà ṣeun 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 ṣeun. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, àtónígbà àjúbà rẹ, ìbà ṣẹ. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ńlá ńlá, agbára, Agbára, agbára ńlá ńlá, agbára, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Alágbára lọ́lọ́run wa, ọba ìyanu. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkàwọ́, kó má tóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa, ọba ìyanu. Alágbára ní Jésù wa. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkàwọ́, kó má tóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa, alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkàwọ́, kó má tóhun tí kò lè, kó má tóhun tí kò lè ṣe o, kó má tóhun tí kò lè ṣe. Ó ń ṣe tàwa, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tirẹ̀, bàbá ń ṣe tirẹ̀ lọ́wọ́. Ó ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Ó ń ṣe tàwa, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Wá ṣiṣẹ́ àrà, wá ṣiṣẹ́ ìyanu, wá ṣiṣẹ́ àrà nínú ayé wa. Wá ṣiṣẹ́ àrà, wá ṣiṣẹ́ ìyanu, wá ṣiṣẹ́ àrà nínú ayé wa. Wá ṣiṣẹ́ àrà, wá ṣiṣẹ́ ìyanu, wá ṣiṣẹ́ àrà nínú ayé wa. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa. Wá ṣiṣẹ́ àrà, wá ṣiṣẹ́ ìyanu, wá ṣiṣẹ́ àrà nínú ayé wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá gbàgbọ́ pé alágbára ni Ọlọ́run wa ní àárọ̀ yìí, tá a bá gbàgbọ́ pé gbogbo agbára ní ayé àti ní ọ̀run ọwọ́ Ọlọ́run wa ló wà, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ọba àgbáyé, Ọlọ́run tó ń jẹ́ àrà, Ọlọ́run tó ń gbé inú ògo, Ọlọ́run àrà. Olúwa, mo wá gbé ọ̀gá ní ọjọ́ tuntun yìí, toró oníṣẹ́ àrà ní ọ́, oníṣẹ́ ìyanu ní ọ́ nínú ayé mi, nínú ìdílé mi. Ẹ pe orúkọ rẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ṣèbí ìwọ ni oníṣẹ́ àrà mẹ́ta lọ́kan, ìwọ ni oníṣẹ́ ìyanu nínú ayé mi, ìwọ ni láàrin wa, ìwọ ni lójoojúmọ́, ìwọ ni. Ẹ pè é ní orúkọ tó ń jẹ́ oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Gbogbo ọ̀nà tó ti gbà ṣiṣẹ́ àrà, gbogbo ọ̀nà tó ti gbà ṣiṣẹ́ ìyanu láyé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Pa tún lè rí ọjọ́ òní, iṣẹ́ àrà ni. Pa tún gbé apá apá ṣe gbé, a tún lè kọ orin wa, a lè jó ijó wa, a lè yin Ọlọ́run lógo. Iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu ni. Ẹ̀yin alààyè, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa. Ọlọ́run tó fàyè wa dára rere, Ọlọ́run tí ó gbà kí Sátánì fi ayé rẹ̀ dára tí ó pa ọ́ lẹ́kún, ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ fún ìyìn fún Ọlọ́run, Ọlọ́run tó ń bá wa ṣẹ́gun lójoojúmọ́, Ọlọ́run tó tún ti ṣe tán láti ti dójú ti ogun ayé ẹnìkọ̀ọ̀kan lónìí, Ọlọ́run tó wà ní ibi gbogbo ní ìgbà gbogbo, Ọlọ́run abánikọ̀yà, Ọlọ́run Adésanjọ́, dàlí kúrìmà síndàyà, ọkọ fún gbogbo opó ayé, bàbá fún aláìní bàbá, Ọlọ́run tó dé tẹ̀rùtẹ̀rù, àìlí kúrìmà síndà. Ọlọ́run wa gba ọpẹ́ wa, ayérayé wa gba ọpẹ́ wa, torí pé a rí ọwọ́ agbára rẹ. A gbàgbọ́ pé bí a tún ṣe wá ní ọjọ́ tuntun yìí, a tún rí ọwọ́ agbára, a ó tún rí ọwọ́ ìyanu, a tún rí ọwọ́ ìṣẹ́gun o. Ayérayé gba ọpẹ́ wa, ayérayé gba ọpẹ́ wa, ayérayé gba ọpẹ́ wa. Lọ́jọ́ tuntun yìí, ọpẹ́ wa kó gòkè lọ sí ọ̀run. Ọlọ́run kó tẹ́wọ́ gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ká pè é. Ó ní ẹ máa gbàdúrà pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ kó dé, kí ìjọba Ọlọ́run kó dé sí agbègbè ayé wa, kó dé káàkiri àgbáyé. Ọlọ́run kó gba ìjọba lọ́wọ́ àwọn tó ń ṣe ìjọba ayé ayérayé. Jẹ́ kí ìjọba rẹ kó dé, ìjọba rẹ, ìjọba òmìnira kó bẹ̀rẹ̀ láti inú ayé mi, láti inú ilé mi. Olúwa jẹ́ kí ìjọba rẹ kó dé ní gbogbo ayé lónìí, ní gbogbo ìrìn àjò wa lónìí. Ìfẹ́ tí ẹni ká ṣe, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ayérayé nínú ayérayé, bí a tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wa lónìí, bàbá, ìfẹ́ tìrẹ ni ká ṣe, kí ìjọba rẹ ó bẹ̀rẹ̀ látinú ayé mi Olúwa, látinú ọkàn mi, látinú ilé mi. Wo Olúwa, jẹ́ kí ìjọba rẹ kó dé, ìjọba òmìnira. Olúwa pa á láṣẹ, ìjọba òmìnira, ìjọba ìṣẹ́gun, ìjọba ìgbé ayé òmìnira, ìgbé ayé àlàáfíà. Olúwa pa á láṣẹ, Olúwa sọ̀kalẹ̀ sí ayé wa, sí ayé tí à ń gbé. Ìfẹ́ rẹ kó wá sí ìmúṣẹ ní gbogbo àgbáyé lónìí. Bẹ̀rẹ̀ látinú ọkàn wa, bẹ̀rẹ̀ látinú iṣẹ́ ìsìn wa, bẹ̀rẹ̀ láti inú ayé wa, nínú ilé wa. Ìfẹ́ tí bàbá ni kó wá sí ìmúṣẹ, ìfẹ́ Ọlọ́run ni kó wá sí ìmúṣẹ, ìfẹ́ ọba àwọn ọba ni kó wá sí ìmúṣẹ lórí ayé wa lónìí, lórí ayé wa, lórí ìrìn àjò wa. Ìfẹ́ Ọlọ́run wa ni kó wá sí ìmúṣẹ, ìfẹ́ ayérayé kó wá sí ìmúṣẹ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bíbélì wí pé gbogbo wa ni a ṣẹ̀ àti kùnà ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ohun tí kìí jẹ́ kí àdúrà ènìyàn kó gbà. Olúwa fàánú mú kúrò ní ojú ọ̀nà mi lónìí, torí kò ṣeé ṣe kí a gba àdúrà. Ó ní ẹ̀yin ó sì lọ sí ìyẹ̀wù yín, ó ní ẹ̀yin ó sì gba àdúrà yín sí i. Ó ní Ọlọ́run tó sì rí ohun tí ẹ ṣe ní ìkọ̀kọ̀, ó ní yóò fi ẹ̀rí gbé jáde ní gbangba. Ẹni Olúwa, ohun tí ò ní jẹ́ kí àdúrà mi kó gbà lónìí, Olúwa fàánú mú kúrò ní ojú ọ̀nà mi. Ohun tí ò ní jẹ́ kí àdúrà mi ó gbà lórí ọmọ, lórí ọkọ, lórí gbogbo ibi tí n bá fi àdúrà ìránṣẹ́ sí, gbogbo tó lè fa ìdíwọ́ àti ìdènà, ẹ̀jẹ̀ Jésù fi àánú mú kúrò lójú ọ̀nà mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ohun tí kìí jẹ́ kí àdúrà ènìyàn kó gbà, Olúwa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa mú kúrò nínú ayé mi, Olúwa mú kúrò ohun tí ò ní jẹ́ kí àdúrà mi kó gbà ní àárọ̀ yìí, ohun tó lè mú mi gba àdúrà kí n má rí èsì àdúrà. Olúwa fàánú mú kúrò nínú ayé mi, Olúwa fàánú mú kúrò ohun tó lè mú mi ké pe Ọlọ́run kí n má rí ọwọ́ àdúrà, ohun tó lè mú kí àdúrà mi kí Olúwa kó kọ̀ sí mi láyà. Olúwa fàánú, àánú ni mo béèrè fún ní àárọ̀ yìí. Olúwa fàánú gbọ́ tèmi, fàánú mú kúrò lójú ọ̀nà ìdíwọ́ àti ìdènà sí àdúrà. Olúwa mú kúrò. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní ṣohun tuntun láyé mi Jésù, ṣohun tuntun láyé mi Jésù, ṣohun tuntun nínú ayé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ. Wá ṣohun tuntun láyé mi Jésù, wá ṣohun tuntun láyé mi Jésù, bàbá ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ. A máa porúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. A máa pe ẹ̀mí mímọ́ ní ẹ̀kan ṣoṣo. Ọlọ́run ọ̀tun ọ̀tun ni Ọlọ́run. Gbogbo ìgbà tí a tá à ń ṣe 40 midnight, gbogbo àwọn nǹkan bí electronics tán kó sí bíbá, ó ti bẹ̀rẹ̀ sí kọ iṣẹ́.
Ìmíràn àwùlẹ̀ tí ẹ̀ máa ìkan tilẹ̀ frustrate mi níjọ́ kan ni mo gbé prayer request mi jáde pé Olúwa, mi ò tiẹ̀ fẹ́ gbogbo laptop yìí mọ́. Nígbà tó di weekend ni ènìyàn kankan ni mo fẹ́ kí yín ni o. Lóòótọ́ dẹ́ wọ́n wá kí wa ni. Wọ́n bá ní à láì ṣe pé a sọ fún wọn, wọ́n bá ní à ẹ káwọn bá mi wo ohun tó ń ṣe àwọn kinní. Arákùnrin náà dẹ̀ lọ, ó dẹ̀ ra ohun gbogbo, ó dẹ̀ kó gbogbo ètò wà níbẹ̀ kúrò, dẹ̀ ra tuntun sí gbogbo bẹ̀ fún ògo Ọlọ́run. Ọlọ́run tí à ń sìn gan kò fẹ́ ohun àtijọ́, Olúwa fẹ́ ohun tuntun. Ìlérí tọ́lọ́run dẹ̀ ṣe fún ẹ̀yin àti èmi lọ́dún yìí ni pé ó ní yóò sì ṣe, ó ní ẹ̀yin ó wà á, ó ní ẹ ó rí ìyàtọ̀ nínú ẹni tó ń sin Ọlọ́run àtẹni tí ò sìn. Àwọn ènìyàn ti ń fimú fínlẹ̀ pé nígbà wo ni ohun tuntun wọ́n tún fẹ́ gbọ́ ohun tuntun nípa ayé rẹ̀. Wọ́n ń fimú fínlẹ̀ pé nígbà wo náà fẹ́ gbọ́ ohun tuntun nípa ayé mi. Wọ́n ń fimú fínlẹ̀ pé nígbà wo náà fẹ́ ní ohun tuntun yóò tún ṣẹlẹ̀. Kígbe ní àárọ̀ yìí pé àpáta ayérayé Ọlọ́run alágbára. Ó ní ayé tí ń béèrè pé báwo ló tún ṣe ohun tuntun. Ọjọ́ tuntun yìí Ọlọ́run dákun dábọ̀ wá ṣe ohun tuntun. Arábìnrin kan pè, ó ní mi ò ríru Ọlọ́run yìí rí o. Ó ní mi ò ríru Ọlọ́run yìí rí. Ó ní láti wà tí mo ti join prayer line yìí ní mi ò ń lọ sí ibòmíràn bí ò jẹ́ prayer line yìí. Ó ní bẹ́ẹ̀ ni mo ti ń gba àdúrà ní gbogbo ìgbà. Ó ní gbogbo tẹ́ bá ní ká ṣe là ń ṣe. Òun kan sì jẹ́ òkè ìṣòro fún wọn. Èyí tí tó ẹ pé nígbà tí àwọn tó wá bá wọn wo sínkì inú ilé wọn, wọ́n ní à ń tẹ́ máa fi tún sínkì yìí ṣe, á máa lọ bí 12,000. Arábìnrin náà wò ni mo ti fẹ́ rí 12,000 tún sínkì ṣe. Wọ́n ṣà ń gbọ́n omi síta, wọ́n bá ti lò wọ́n máa gbọ́n síta, wọ́n máa gbọ́n síta. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde àti sínkì, wọ́n ní bí kan tún rúùfù wọn tún bẹ̀rẹ̀ sí mess up. Bọ́lọ́run ṣe gbé àwọn ènìyàn kan dìde, àwọn tí wọn ò mọ̀ pé a ti gbàdúrà pàṣẹ tá a mọ̀ tá a mọ̀, gbogbo wọn ó dìde papọ̀ ní ọdún yìí. Kò ṣeé ṣe láti má dìde fún wọn. Wọn ó dìde láti gbé ìrànlọ́wọ́ tó rí rí sínú ayé wọn. Ló ṣe yẹ kó gbọ́ràn. Arábìnrin yìí ó jẹ́ ẹni tó gbọ́ràn, tó fi gbogbo ara ẹ̀ ṣiṣẹ́ fún Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ sí Táyé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Kẹ́hìndé, torí pé olódodo ni Ọlọ́run tí àwa sìn ní orí òkè. Ni àwọn ènìyàn yìí bá wá wo ilé wọn àti rúùfù àti sínkì, ohun tó máa ṣe ó ń lọ bí $20,000. Ni wọ́n bá kọ chẹ́ẹ̀kì pé àwọn gbé, àwọn bá arábìnrin yìí ṣe fún ògo Ọlọ́run. Níbo ni ẹ̀yin wà láàárọ̀ yìí? Kígbe pé Ọlọ́run, Ọlọ́run ọ̀tun ọ̀tun, Ọlọ́run tó tún fi bẹ̀rẹ̀ iṣẹ́ ní dẹ́kẹ̀dì yìí ní 2020 yìí, ayé ń retí ohun tuntun ní ayé mi. Sọ fún Ọlọ́run, ohun tuntun ni mo fẹ́, ṣe nǹkan ọ̀tọ̀ tó o tí ì ṣe rí lónìí nínú ayé mi. Ọlọ́run ṣe nǹkan ọ̀tọ̀, Ọlọ́run ṣe nǹkan ọ̀tọ̀. Òun ló yẹ kó o jẹ́ ọmọ tó dá ṣánṣán. Ó ní béèrè ó rí gbà, ó ní kí ó kanlẹ̀kùn á ó ṣí sílẹ̀, ó ní kí ó wá kiri ó rí. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run ayérayé, àpáta ayérayé alágbára. Ọlọ́run ní ọjọ́ tuntun yìí, Olúwa ṣe nǹkan ọ̀tọ̀, ṣe nǹkan ọ̀tọ̀ tó o tí ì ṣe rí nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Bóyá ìwòsàn ni, bóyá ọ̀nà àbáyọ ni, ohun tó tiẹ̀ tí ì ṣe rí, Olúwa ṣe. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, ohun ọ̀tọ̀, ohun tó ti ṣe rí ni mo béèrè fún. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, àpáta ayérayé, Ọlọ́run alágbára, mo wá ọ wá ní ọjọ́ tuntun yìí. Mo mọ ipò mi gẹ́gẹ́ bí ọmọ rẹ. Bíbélì pé ohun gbogbo tí bàbá ní ti ọmọ ni. Ọlọ́run, nǹkan ọ̀tọ̀ tí ó pòkìkí rẹ nínú ayé mi, tí ó pòkìkí rẹ nínú ilé mi, tí ó pòkìkí rẹ nínú ìpè mi, Olúwa ṣe, Olúwa ṣe láyé mi lónìí. Olúwa ṣe nínú ayé àwọn ọmọ mi. Ohun ọ̀tọ̀, ohun ọ̀tọ̀, ohun ọ̀tọ̀ nínú ayé ọkọ, nínú ìpè mi, Olúwa ṣe ohun ọ̀tọ̀, ohun tuntun tó ò tí ì ṣe rí, Olúwa ṣe nínú ayé mi. Ó máa yí likuri máa ṣẹ̀ǹdà gbogbo àwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ rẹ tó ń lò ní orí òkè, gbogbo àwọn ọmọ rẹ, Olúwa ṣohun ọ̀tọ̀ nínú ayé wọn lónìí. Olúwa ṣohun ọ̀tọ̀, ayérayé ṣohun ọ̀tọ̀, ọba àwọn ọba ṣohun ọ̀tọ̀, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ṣe ohun ọ̀tọ̀, ohun tó ò tí ì ṣe rí, ìyanu tí ò tí ì wáyé rí, lórúkọ Jésù Kristi. Olúwa gbé ṣe nínú ayé àwọn ọmọ rẹ lónìí.
Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ohun tí à ń gbé yẹ̀wò ní ọjọ́ tuntun yìí, òun náà ni pé Olúwa má jẹ́ kí ọ̀tá mi kó yọ̀ mí. Ẹ ó rí i pé ayé ti lu jára, ayé ti lu jára. Ohun tí Sátánì ń wá ni bí ojú ó ṣe ti àwọn ọmọ Ọlọ́run, bí orúkọ Ọlọ́run ó ṣe di ìsọ̀rọ̀ òdì sí, bí àwọn ènìyàn ó ṣe máa sọ pé kò tán di wọn, wọ́n dẹ̀ pera wọn ní ọmọ Ọlọ́run. Ẹ ó rí i pé nǹkan rere kì í tètè gbilẹ̀. Ẹ rí i pé nǹkan rere kì í tètè tàn káyé bí ò ṣe nǹkan burúkú. Ṣùgbọ́n èmi gba àdúrà ní orúkọ Jésù Kristi pé gbogbo ọ̀tá tó ń wá ìṣẹ̀lẹ̀ tí wọ́n ó fi yọ ayé ẹnì kọ̀ọ̀kan, wọn ò ní rí ìṣẹ̀lẹ̀ yẹn lórúkọ Jésù. Tá bá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní Psalm 35, Psalm 35, hallelujah. Tá bá wò láti verse 19, Psalm 35, tá bá wò láti verse 19, hallelujah. Má ṣe jẹ́ kí àwọn tó ń ṣe ọ̀tá mi, má ṣe jẹ́ kí àwọn tó ń ṣe ọ̀tá mi lòdì kí ó yọ̀ mí. Bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra mi ní àìnídìí kí ó máa ṣẹ́jú sí mi. Nítorí tí wọn kò sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n wọ́n ń hùmọ̀ ọ̀rọ̀ ẹ̀tàn sí àwọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́ wọ́n ya ẹnu wọn sílẹ̀. Nítòótọ́ wọ́n ya ẹnu wọn sílẹ̀ sí mi. Wọ́n wí pé, "Áà, ojú wa ti rí i." Verse 22. Èyí ni ìwọ ti rí, Olúwa. Má ṣe dákẹ́, Olúwa, má ṣe jìnnà sí mi. Ru ara rẹ sókè, kí o sì jí sí ìdájọ́ mi àti sí ọ̀ràn mi, Ọlọ́run mi àti olùgbàlà mi. Ṣe ìdájọ́ mi, Olúwa Ọlọ́run mi, gẹ́gẹ́ bí òdodo rẹ, kí o má sì ṣe jẹ́ kí wọn kí ó yọ̀ mí. Má ṣe jẹ́ kí wọn kí ó wí nínú ọkàn wọn wípé, bẹ́ẹ̀ ni àwa ń fẹ́. Má ṣe jẹ́ kí wọn kí ó wí pé àwa ti gbé mì. Verse 26 níbi tí a ó ti dúró. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀ tí ń yọ̀ sí ìfarapa mi, kí a sì fi ìtìjú àti àbùkù wọ̀ wọ́n ní aṣọ tí wọ́n ń gbéraga sí mi. Dáfídì wípé, Olúwa, má ṣe jìnnà sí mi, má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run, tí Ọlọ́run bá jìnnà níṣẹ́jú kan sí ènìyàn, àwọn ọ̀tá òkú ọ̀tá ayé ẹ̀ wọ́n á gbérú ènìyàn bẹ́ẹ̀ ni. Jẹ́ ká pariwo ní àárọ̀ ìpè ayérayé, kọ́tà kó má bàa yọ̀ mí, kí agbára gbéni mi má bàa gbé mi mì tọmọtọmọ, tìpètìpè, tògótògó. Olúwa, má ṣe jìnnà sí mi. Olúwa, má ṣe jìnnà sí mi. Olúwa, darapọ̀ mọ́ mi, darapọ̀ mọ́ mi, má ṣe jìnnà sí mi. Ẹ má bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, kí ayé kó má bàa yọ̀ mí lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́. Bí mo ṣe ń lọ nínú ìrìn àjò, nínú ọ̀rọ̀, nínú ìṣe mi, Olúwa ràn mí lọ́wọ́, kójú kó má bàa tì mí. Olúwa, yára láti gbọ́ àdúrà mi. Olúwa, yára láti gbọ́ tèmi ní kùtùkùtù òwúrọ̀. Olúwa, yára láti dá mi lóhùn. Olúwa, yára. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi. Olúwa, kí ọ̀tá kó má bàa yọ̀ mí, kí wọ́n má bàa gbé mi mì, agbára gbé mi ní mi, kí wọ́n má bàa gbé ògo mi mì tọmọtọmọ, tọkọtọkọ. Olúwa, yára láti gbọ́ àdúrà mi. Olúwa, yára súnmọ́ mi, má ṣe jìnnà sí mi nínú èrò, nínú ìṣe, nínú ìwà. Olúwa, súnmọ́ mi, ràn mí lọ́wọ́ kí ojú àdúrà má bàa tì mí. Ọlọ́run, Olúwa, ṣe ìdájọ́ mi nínú òdodo rẹ̀. Olúwa, kí n má bàa gba ìdálẹ́bi. Yára, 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 yára. Olúwa, yára láti gbọ́ tiwa ní àárọ̀ yìí.
Yára Olúwa láti ràn wá lọ́wọ́. Olúwa yára láti gbóhùn ẹ̀bẹ̀ wa, kí ayé kó má bàa yọ̀ wá, kí ọ̀tá kó má bàa wí pé níbo ni Ọlọ́run mi wà. Yàlí kulima sindaya. Olúwa yára láti gbọ́ tiwa, yára láti ṣiṣẹ́ ìyanu rẹ̀. Olúwa yára láti la ọ̀nà fún wa. Yàlí kulima sindaya, kí ọ̀tá kó má bàa yọ̀ wá, kí ayé má bàa wí pé àhá kò tán di wọn. Olúwa yára, yára láti gba ayé àwọn ọmọ rẹ̀ là. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ ní àárọ̀ yìí. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa má ṣe jẹ́ kí ọ̀tá mi kí ó yọ̀ mí. Ohun tí à ń pè ní kí ọ̀tá kó yọ ènìyàn ni pé kí wọ́n ní orí ọ̀fẹ́ láti rí ìfẹ́ wọn nínú ayé ènìyàn. Nígbà tí Hánà ń lọ sí Ṣílò kò lọ́mọ, Bíbélì wípé Pẹ̀níà máa yọ̀ ọ́, ó fi ọmọ yọ̀ ọ́. Kí la fi yọ ayé tiẹ̀ nínú ọdún tuntun yìí? Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní Íjíbítì, àwọn ọmọ Íjíbítì á máa yọ̀ wọ́n, wọ́n á fi ilẹ̀ wọn yọ̀ wọ́n pé ẹ̀yin ẹrú lásán tẹ́ ẹ̀ nílùú tẹ́ ẹ̀ níran. Ọlọ́run sì dojú ti gbogbo ẹ̀gàn ayé wọn. Ọlọ́run gba ilẹ̀ ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run gbà fún wọn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run dojú ti ohun tí a fi ń yọ Hánà, ọmọ tá a fi ń yọ yẹn Ọlọ́run fún ní mẹ́fà, ó fi pa Pẹ̀níà lẹ́nu mọ́. Ìwọ gan náà àsìkò ti tó báyìí. Ní Olúwa nínú ọdún tuntun yìí, Olúwa má ṣe jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ọ̀tá mi yóò fi yọ̀ mí, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Nínú ayé mi má jẹ́ ó ṣẹlẹ̀, nínú ayé ọmọ mi má jẹ́ ó ṣẹlẹ̀, nínú ìpè mi má jẹ́ ó ṣẹlẹ̀. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ooo, mẹ́ta lọ́kan Ọlọ́run tí mò ń sìn ní ojoojúmọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò mi lọ́jọ́ tuntun yìí, lọ́dún tuntun yìí, Jésù gbà mí. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ọ̀tá mi ó fi yọ̀ mí lórí ayé mi, lórí ọmọ, nínú ìpè, láyé ọkọ, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ayé ò fi ní àá kò tán nídìí rẹ̀. Ẹ wo nǹkan o, gbogbo ìṣẹ̀lẹ̀ ìtìjú, ìṣẹ̀lẹ̀ ẹwà ẹ̀gàn, Olúwa, ìṣẹ̀lẹ̀ kìí ṣẹlẹ̀ tí ọ̀tá gbìn láti mú wá sí ìmúṣẹ, Olúwa finá fàtú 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 nínú ayé wa, ní ìrìn àjò wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jẹ́ ká sọ fún Ọlọ́run ní Olúwa, ohunkóhun tá a fi ń yọ̀ mí, sọ di ẹ̀rí fún mi lọ́dún yìí. Ohunkóhun tá a fi ń yọ̀ mí, ẹni a máa fi ọmọ yọ Hánà. Nígbà tí Nehemiah ń kọ́ odi, àwọn Sanballat Tobiah wọ́n ń yọ̀ pé bó tilẹ̀ kọ́ odi yẹn kò lè dúró, ṣùgbọ́n ó kọ́ anyway, ó gba Ọlọ́run gbọ́. Ìwọ náà sọ fún Ọlọ́run, ohunkóhun tá a bá fi ń yọ̀ mí Olúwa ní ọdún yìí, ọmọ la fi ń yọ̀ ọ́ ni, àìlọ́kọ ni, àìláya ni, àìníwèé ìgbélú ni, Olúwa sọ di ẹ̀rí. Olúwa sọ di ẹ̀rí, la ọ̀nà fún mi. Ohun tá a fi ń yọ̀ mí rè Olúwa. Iṣẹ́ àìníṣẹ́ la fi ń yọ̀ ọ́ ni. Arábìnrin kan sun ẹkún ní ọdún kan ní ọkọ mi gan sọ pé ìwọ tó níṣẹ́ tó kàn useless yìí. Bí a máa ti ń sọ̀rọ̀ lónìí yìí, Olúwa lo owó arábìnrin yẹn, ó fi bọ́ arákùnrin náà láìmọye oṣù. Sọ fún Ọlọ́run, ohun tí a fi ń yọ̀ mí, Olúwa sọ di ẹ̀rí. Olúwa fi ohun ẹ̀gàn nínú ayé mi sọ di ẹ̀rí. Pa ẹ̀gàn mi rẹ́, Olúwa pa ẹ̀gàn mi rẹ́. Ọmọ la fi ń yọ̀ mí, àìníwèé ìgbélú la fi ń yọ̀ mí, àìlọ́kọ ni, àìníṣẹ́ ni, àìní breakthrough ni. Olúwa wá sọ di ẹ̀rí. Pa ẹ̀gàn mi rẹ́, pa ẹ̀gàn mi rẹ́, pa ẹ̀gàn mi rẹ́. Àìlálàáfíà la fi ń yọ̀ mí ni. Olúwa parẹ́, parẹ́. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Lónìí Ọlọ́run kó mú ìlérí ìfẹ́ rẹ̀ ṣẹ. Ọlọ́run tó mú ìlérí ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé Hánà, nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì, nínú ayé Nehemiah, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run kó mú ìlérí ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Káyé kó má bàa yọ ayé ẹnì kọ̀ọ̀kan wa, káyé kó má bàa yọ orúkọ Ọlọ́run nínú ayé wa. Ọlọ́run kó mú ìlérí ìfẹ́ rẹ̀ ṣẹ. Báyé ṣe fẹ́ kó rí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kì yóò rí bẹ́ẹ̀ fún ayé rẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmì mẹ́ta tó ní ògo. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you, Jesus. Thank you, Lord Jesus. Yes, wave your hands unto the Lord. Yes, thank you, Jesus.
Thank you, Lord. Father, we worship you. Father, we honor you. We give you all the praise, honor, adoration for another time, for another day. Glory be to the name of the Lord. Glory be to the name of the Lord. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Yes, thank you, Lord. Let's take out our hymn book. Thank you, Jesus. As we sing in 869, in 869, that is page 778. Oh, happy day that fixed my choice on thee, my Savior and my God. Well, may this glowing heart rejoice and tell his rapture all abroad. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to wash and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away. We shall be blessed in Jesus' name. La, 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 la. Oh, happy day that fix my choice on thee, my Savior and my God. When may this glory heart rejoice and tell his rapture all abroad. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to watch and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away. It is done, the great transaction. I am my Lord, and He is mine. He drew me on, I follow on, charmed to confess that voice divine. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to watch and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away. Oh, happy bond that seals my vows to him who merits all my love. Let cheerful heart then fill his bowels. Why to the sacred shrine we move. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to watch and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away. Now rest my long divided heart, fixed on this blissful center rest. Now ever from thy Lord depart, with him of every good possess. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to watch and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away.
I heaven that a solemn vow that vow renew shall daily hear thee in life's latest hour I bow and blessing there abound to dear. Happy day, happy day, when Jesus washed my sins away. He taught me how to watch and pray and live rejoicing every day. Happy day, happy day, when Jesus washed my sins away. Amen. Say, my Father, my Father, my Father, I thank you for sending your Holy Spirit into my life. I thank you for the gift of Holy Spirit that make us to understand what the will of God is. Father, I thank you for the presence of your Holy Spirit at all times in my life. I thank you, Lord, for the gift of your Holy Spirit that connects me. It connects us to the will of God, that reveals the will of God to us, that make it possible for us to do the will of God. Thank you, Lord. Thank you for the gift of your Holy Spirit. Thank the Lord for the gift of prayer. If there is something the Lord needs to teach you, and if Holy Spirit has not taught you how to watch, how to pray, you need to ask for it. Say, Father, I thank you for teaching me how to pray, how to watch, how to pray. I give you glory for making me to be a watchman over my nation, to be a watchman over my city. Thank you for making me to be a watchman over my family. Thank you for making me to be a watchman over my environment, over my environment. Thank you, Father, for making us to be a watchman. Thank you for giving us the spirit of prayer. Thank you for giving us the spirit of the watchman. Thank you for being a God who knows all things, a God who reveals himself to us. We give you praise, Lord. We give you honor. We give you adoration. Blessed be the name of the Lord. In Jesus' name we pray. Say, oh God, arise on this fateful day. Oh God, arise on this fateful day. Bless me. Always ask your heavenly Father to release his blessing upon you. When you come to the presence of God, you are asking for his presence and his favor to compass about you. Father, bless me. Open your mouth, my Father, in your presence this morning. Bless my soul, bless my spirit, bless my word, bless me, oh Lord. Let me be blessed for coming to your presence this morning. Let me be blessed for knocking at your door this morning. Father, bless me and make me to be a blessing unto my generation. Yes, say anything assigned to pollute my life, anything assigned to pollute my testimony today, anything assigned to pollute my testimony, anything assigned to pollute my children's life today, in the name of Jesus, clear off. Clear off. Anything assigned to pollute my life, to pollute my testimony today, in the name of Jesus, clear off now, clear off now, clear off now, clear off now, in the name of Jesus. Yes, say, because my testimony today is not negotiable. Any voice of the devil over my life, any evil voice over my children's life, any evil voice over my destiny, be silenced by the blood of Jesus. Because today, my testimony, declare it, my breakthrough, my miracle is not negotiable. Any satanic voice ordained against my life, be silent completely. Command it to be silent in Jesus' name. Then what is this mountain before Zerubbabel? Yes, Let those voices be silent. Evil voices over your children, evil voices over your favor, evil voices over my glory. Be silent completely. Be silent. Be silent. Be silent. Voice of evil bird over my breakthrough today. Open your mouth. Voice of evil bird over my testimony today. Be silent. Be silent. Be silent. Be silent. Be silent completely. In the name of Jesus. David said, I will lift up my eyes to the hills. From whence cometh my help? Say, oh God, my helper, help me today and let the world know that I've received help from you. Oh God, my helper, help me today. Let the world know that I've received help from you. Oh God, my Father, help me. Help me, O Lord. Help me today. Help me today. Help me, O Lord. Let the world know that you have helped me. Arise by your power. Rain help and help us into my life on this fateful day. Let you help meet help in my life. My Father, rain help us. Rain uncommon help into my life, into my ministry, into my business, into my children's life. Open your mouth concerning my job, concerning my promotion. Father, send helpers into my life. Rain uncommon helper now. Concerning your step, maybe you are going for surgery, maybe you have interview, uncommon helper, they shall arise and surround you in the name of Jesus. And whatever the wicked, whatever they rise up to do today, oh God, arise. Let my enemy destroy themselves. Oh God, arise. Anyone that the devil wants to use to destroy my life, to destroy my children, let them destroy themselves. Father, arise. Let the wicked destroy themselves today. Let the wicked destroy themselves today. Let the wicked destroy themselves. In the name of Jesus. That which heaven has ordained to announce the presence of God in your life, to announce the presence of God in my life today. Let it manifest now in the name of Jesus. The word of God said the Lord will not allow your foot to sleep because it's the one who watches over you. I pray that as we journey today, the Lord will watch over our life, over our children, over our going out and coming in. Because our God does not sleep or slumber. He has promised that the sun shall not smite us by day, nor the moon by night. Let it be so now. Father, give power to your word and open our understanding. In Jesus' mighty name we pray. Amen. Amen. And amen. In Jesus' name. This morning we want to look into what Holy Spirit has titled, What God Can Do Because of His Love. What God can do because of His love in your life, because of His love for you, because of His love for your family. What God can do. When the love of God is upon someone's life, there is nothing God cannot do concerning that person's life. And it is good for us to have this understanding that when this love of God manifests in a believer's life, it turns someone's life to a wonder. And that's why this morning we're going to see what His love and His mercy, His merciful love can do in someone's life. In the book of Psalm 136, Psalm 136. Oh, give thanks unto the Lord, for he is good, for his mercy endureth forever. Oh, give thanks unto God of gods, for his mercy endureth forever. Oh, give thanks to the Lord, for his mercy endureth forever. To him who alone doeth great wonders, for his mercy endureth forever. To him that by wisdom made the heavens, for his mercy endureth forever. To him that stretched out the earth above the waters, for his mercy endureth forever. To him that made great light, For his mercy endureth forever. The sun to rule by day, for his mercy endureth forever. The moon and the stars to rule by night, for his mercy endureth forever. To him that smote Egypt in their firstborn, for his mercy endureth forever. And brought out Israel from among them, for his mercy endureth forever. With a strong hand and with a stretched out arm, for his mercy endureth forever. Verse 13. To him which divides the Red Sea into parts, for his mercy endureth forever. And made Israel to pass through the midst of it, for his mercy endureth forever. But overthrew Pharaoh and his host in the Red Sea, for his mercy endureth forever. To him which led his people through the wilderness, for his mercy endureth forever. To him which smote great kings, for his mercy endureth forever. And slew famous kings, for his mercy endureth forever. Sihon, king of the Amorites, for his mercy endureth forever. And Og, the king of Bashan, for his mercy endureth forever. And gave their land for an heritage, for his mercy endureth forever. Even an heritage unto Israel his servant, for his mercy endureth forever. Verse 23. Who remember us in our low estate, for his mercy endureth forever, and has redeemed us from our enemies, for his mercy endureth forever. Verse 25, who giveth food to all flesh, for his mercy endureth forever. And verse 26, the last verse, who give thanks unto the God of heaven, for his mercy endureth forever. Amen. The Lord bless his word in the name of Jesus. When we ask ourselves all these things that the Lord did in heaven and on earth, in the life of Israelites, in our own life, there is something that makes God to be able to do all these things. It's what we call the mercy of his love, his merciful love towards mankind. It has no end. When we understand this mercy of God upon our life, this love that he has for us, he gives us sun so that during the day, things doesn't go bad for us. He gives us moon at night so that at night we can still have light. When the Lord wants to show his mercy upon someone's life, he begins to do great wonders. And he made mention of great wonders. He struck down the firstborn of the Egyptians, and nothing happens to the firstborn of the Israelites because of his merciful love towards them. The same thing happens to our life. This merciful love of God is not something that we can just walk away. It's something that we should ponder in our heart. It's something that we should think about it. When God shows his merciful love in someone's life, it doesn't matter who is opposing you. The Bible says in verse 8, the sun to rule by day, for his mercy endureth forever. He said in verse 13, he said he divided the Red Sea. He divided the Red Sea. He did things that normally he wouldn't do it. But because he wants to show his merciful love, he struck down great kings, mighty kings. He led people through wilderness. He freed us from our enemy. And because of his merciful love, Despite that people say all sorts of blasphemous things to his name, he still gives everybody food. He gives food to every creation. Because of his mercy, he redeems us. When we are in low estate, means when our spirit is low, when we are down, he remembers us. He do things in our life that will lift our spirit up. He comforts us. Don't let Satan rob you of his mercy and love. Don't let Satan begin to lie to you that if God loves you, like Gideon. Gideon said, if you love us, why is all this thing happening to us? If truly you love us. Satan is always there to bring confusion. Satan is always there to make you doubt the mercy and love of God. But Holy Spirit is speaking expressly that this love and mercy of God is endured forever to those who fear him, to those who understand all this. Whatever you are passing through, let this mind be in you, that the love of God and his mercy endureth forever. That even in the midst of difficulties, when the children of Israel were passing through wilderness, the Lord never left them in the wilderness. He was there with them. Maybe you are passing through your wilderness. The Lord is there with you because his love and mercy for you endureth forever. Maybe you are passing through a time of challenge. Have this understanding. Give God praise that, Father, I give you praise because your love and mercy for me can never change. It endureth forever. Just because you are passing through a season of drought, a season of lacking, or a season of challenges does not mean his love for you and his mercy has disappeared, as the devil will want you to think. But the Holy Spirit is speaking expressly that because he loves you, because he is there with you, because his mercy, merciful love for you cannot change. His merciful love for you cannot change. So don't think, don't even have a thought of, if God loves us, why is this thing happening to us? Because he loves you is even why you are passing through that and why you will come out of it as gold. Say, my Father, my Father, my Father, I thank you for your love and mercy over my life. I thank you for your love and mercy over my life that endureth forever. It can never change. No matter any situation, the love and mercy of God for my life, declare it, the love and mercy of God for my spouse is the deliverance utterance. When you are in the hospital, the love and mercy of God endureth forever. When you receive any disappointment message, the mercy and love of God does not change. Yes, give him praise for that. Lord, I praise you because your love and mercy, they cannot change. It endureth forever. In the name of Jesus. It's my Father, my Father, as I journey today, let me experience your merciful love. Let me experience your merciful love in the name of Jesus. Let me experience your merciful love in every area of my life. Let me experience your merciful love in the name of Jesus. Let me experience your merciful love in the name of Jesus. Because people cannot feel the love and mercy of God, they isolate themselves. Some people get angry with God. They, oh God, my Father. Oh God, my Father. I dip myself in your love and mercy. I dip myself in your love and mercy. I dip myself, my children, my spouse, in the mercy and love of God. There is nowhere God can show his mercy and love if you understand that his love and mercy for you endureth forever. And he wants you to operate at atmosphere of love. God is love. You can't love God. You can't experience God's love if you cannot love your own brother that you see.
I receive heart to serve God in spirit and in truth. This is a deep teaching. It needs deep understanding that despite that I'm 45, His love and mercy endureth forever. He loves me. I know He has a plan for me. I know that the one who gives the first rain, He will give the latter rain. And I know that the glory of the latter shall be greater than the former because He loves me. Yes, because He loves you this morning. That's why you will serve Him in spirit and in truth with this understanding. In the name of Jesus. Many don't understand what it means that the love and mercy of God over a believer's life endureth forever. He said, when you pass through water, I will be with you. When you pass through fire, fire will not consume you. You will not even smell smoke. Is the one who enter into fire with his children. Hardly can you see a earthly parent that will enter fire. But in the case of this loving father, when they throw the three Hebrew boys in the fire, he enter inside fire with them. My Father, baptize my life afresh with your love and mercy. Oh, Father, baptize my life afresh with your love and mercy. Baptize my life afresh with your love and mercy. Baptize my life afresh with your love and mercy. Let me experience your love and mercy afresh, Lord. Anything that can make me to come short of this love, anything in my heart, anything in my thoughts that is making me to doubt the love of God and the mercy of God, be deleted from my life now. Be deleted completely in the name of Jesus. And as we go on this fateful day, I receive divine power to resist temptation. Receive divine power to resist every form of temptation. It's because Eve doubt the goodness of God. If God loves us, why did he say we should not eat this? And she eventually go ahead and hate it. But she now realized that eating it means that you doubt the love of God. And you see that God, despite that he said, don't do this, don't do that, it's for your own good. I receive power to resist temptation in the name of Jesus. Receive power to resist temptation in the name of Jesus. Yes. The Bible says, and he entered the fire. He delivered the three Hebrew boys from the fiery furnace. Say, oh God, deliver me today. Any form of fire that I'm passing through, any form of fire, you might be passing through fire of rejection, that anywhere you turn today, they reject you. Father, as you deliver the three Hebrew boys, deliver me. Maybe you are passing through fire of joblessness. Father, as you deliver the three Hebrew boys, deliver me, O Lord. Deliver my children. Deliver my family. Deliver my spouse. Father, deliver me, O Lord. Whatever fire anyone is passing through, because of his love and mercy that endureth forever, let deliverance appear now. In the name of Jesus. Let deliverance appear. In the name of Jesus. Let deliverance appear. In the name of Jesus. Even in the midst, even in darkness, the Bible says in darkness, light show up for the upright. Light will show up for you today in Jesus' name. Because God's mercy and love endureth forever. In any situation you find yourself, God will come to rescue you as he did for the Israelites. He rescued them at the Red Sea. The Lord will rescue you today. You shall never be forsaken in the name of Jesus. Whatever that is called bad news over the life of anyone here, prepare for us today is cancelled in Jesus. In the name of Jesus. Our Heavenly Father, we just thank you. Beloved, take your time today. Think about His love, what His love and mercy have done in your life up to today. And think about what His love and mercy will help you to accomplish this year, this day. Heavenly Father, we thank you. We worship you because your love and mercy For our life endures forever. It has no end. And today, Lord, we dip ourselves in your love. Let this love and your mercy speak, even in hopeless situation. All the testimony, Father, we seal it with the blood of Jesus. No power will steal our testimony. To you will forever be all the praise, honor, adoration. The grace of our Lord Jesus Christ, the love of God, and fellowship of Holy Spirit be with every soul here now and forevermore. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Be sure to check out our YouTube, Segandogo, and they said it's good to subscribe. Please do that. And our Instagram as well. All of this, God is doing it for the purpose of his children, and we give him all the glory. And what God has started to do in our life this year is unstoppable. You are blessed and you are lifted in Jesus' name. Join us tomorrow morning again. God bless you and be with you in Jesus' name.